With this.
Lára àwọn.
Hope and the hope of joy.
Nítorí pé ọ̀pọ̀ àìmọ̀ bí Ọlọ́run yẹn ti tó.
They don't know how big that God is.
Ẹ jẹ́ kí n fẹ́ lè ṣeré.
Let me joke with this.
Lára àwọn nǹkan bíi márùn-ún mẹ́fà tí mo ti fi ṣàpẹẹrẹ wọ̀nyí,
Of the five or six things that I've used as example,
tí n bá wá ní káwọn èèyàn jà fún mi,
if I should allow people to begin to fight for me,
báwo nìjà yẹn ṣe máa rí? Ká tẹ̀ sọ pé Ọlọ́run ò tiẹ̀ sọ, ká tẹ̀ sọ pé Ọlọ́run ò warn mi.
Pásítọ̀ Ṣẹ́gun, ó fẹ́ ba orúkọ olókìkí ọmọ Oǹdó jẹ́, ó fẹ́ ba ayé ọmọ Oǹdó jẹ́. Owó èrè ọ́ kọ́ buṣẹ́ ránṣẹ́ olú ọmọ Oǹdó Èkìtì jẹ́. Olódùmarè àbáyé rẹ̀ jẹ́ o. Pásítọ̀ Ṣẹ́gun, kété bó ṣe gbìyànjú láti ba iṣẹ́ Prophet Sam Olúalọ́ jẹ́, Ọlọ́run á bà tẹ̀rẹ̀ jẹ́, Ọlọ́run á bà tẹ̀rẹ̀ jẹ́ tìrantìran, torí èso ní ẹ̀ṣà àná lọ́nìyàn ti bá ní í ṣe kàríkẹ́ mọ́ bá ní ṣe mọ́ lùgbì kan nìyẹn rí wíwọ́ fẹ́ ba yé òun jẹ́, kò fẹ́ ba ìjọ òun jẹ́, kò èṣù ṣekúṣe kò kó a lọ. Ẹ stop salary rẹ, ìprógrámù lè mú kó ọmọ kọrè dọ́ni ubi lọ́ọ̀rẹ́ kò biri kò kiri ìṣẹ́jọ́ rẹ̀ mímú sùn ká. Olódùmarè aṣúgbọ̀ rẹ koṣó aṣúgbọ̀ rẹ kàjẹ́ tẹ̀rẹ̀ gan á ta. Bó ṣe gbìyànjú kí ti Sam Olúalọ́ kẹ́ bàjẹ́, ayé rẹ̀ á bàjẹ́ tọmọtọmọ, iṣẹ́ rẹ̀ á dàrú, ọ̀nà rẹ̀ á rújú.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àtúntò tí mo wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ Prophet Olúalọ́ àti Pastor Ṣẹ́gun tí Rotimi Daniels pè wá sí àkíyèsí ẹ̀ wá sí online some few weeks ago. Now Prophet Olúalọ́ ti wá jáde báyìí o. Wọ́n ti wá dáhùn sí case tó fi ń drag wọn sí ọ̀rọ̀ Pastor Ṣẹ́gun. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ̀rí Tóyìndé Ọ̀gàngàn náà ti bínú rọgbọdán tó ti ṣépè fún Pásítọ̀ Ṣẹ́gun pé wá iṣẹ́ ìránṣẹ́ Pásítọ̀ Olúalọ́ kò ṣeé tarnish o. Ní tó bá wà láàrin yìí ni kò sọ, ẹ má bà wọn lórúkọ jẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Prophet Olúalọ́.
With this.
Lára àwọn.
Have a hope and a hope of joy.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àìmọ̀ bí Ọlọ́run yẹn ti tó.
Because most people, they don't know how big that God is.
Ẹ jẹ́ kí n fẹ́ lè ṣeré.
Let me joke with this.
Lára àwọn nǹkan bíi márùn-ún mẹ́fà tí mo ti fi ṣàpẹẹrẹ wọ̀nyí,
Of the five or six things that I've used as example,
tí n bá wá ní káwọn èèyàn jà fún mi,
if I should allow people to begin to fight for me,
báwo nìjà yẹn ṣe máa rí? Ká tẹ̀ sọ pé Ọlọ́run ò tiẹ̀ sọ, ká tẹ̀ sọ pé Ọlọ́run ò warn mi. Bí ènìyàn irú bó ṣe jókòó yìí, bọ̀dá interpreter mi, kí n má sọ pé kí n má tiẹ̀ sọ pé Olúwa kólúwa mọ̀ wí.
Even if the Lord has not won,
Ẹ understand? Kó wá jẹ́ kí òkè gbogbo nǹkan tí mo rí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, kí wá bẹ̀rẹ̀ sí fún yín ní kankan kó yá.
All I've seen, all I've seen.
Ẹ wá gbọ́ àròyé mi, ẹ rí ẹlòmíràn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin lọ́ọ̀yà kan ẹ ti bà nǹkan jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin igbó gbọ̀ngàn tó jẹ́ lọ́ọ̀yà, ẹ wàhálà ogun yẹn ò ní tán. Now ṣé now ńgbà tí mo wá sọ yìí pé àwọn nǹkan díẹ̀díẹ̀ tẹ rí, tẹ bá gbè mí níjà, ṣé jà yín lè ka? Ṣé àwọn èèyàn ò ní sọ pé láì tí ẹ tí ìjà fún mi gan, wọ́n sọ pé mo fọwọ́ láńgbàyàn lójú? Ẹ lọ má jẹ together o. Tẹ bá wá jà fún mi, tẹ bá wá jà fún mi, ṣé ọwọ́ ọlá yẹn ṣé kò ní times 1 million? Ẹ kẹ wá jà fún mi, ẹni tó dédé lọ sí gbogbo àgbáyé fún mi, kọ́kọ́rọ́ five bedroom ilé mi, kọ́kọ́rọ́ rẹ̀ ìwà lọ́wọ́ ẹ̀dẹ̀ ní tó ní ṣọ́ọ̀bù méje, tó yẹ pé láti over 15 to 12 years ló ń gba rent owó ṣọ́ọ̀bù yẹn di àárọ̀ yìí. Kí mo ti ra mọ́tò fún tí kì í sọ̀rọ̀ 9 years, tí ò sẹ́nì kankan tó lo mọ́tò rí inú family wọn. Ṣé ìyẹn títí dòní kó mú ẹni tó ní mọ́tò nínú family wọn kó mú jáde? Ẹ́ ṣé pé ò ní pọ̀? Ẹni tí ó jẹ́ pé mi mo sí òkú bàbá rẹ̀, tí mo pa màálù, tí mo gbé kétra lọ, tí fídíò ẹ̀ gbogbo tó wà, ṣé ẹ mọ wí èpè tẹ́ ẹ ṣẹ̀ kí n wá kó gbogbo kinní wọ̀nyẹn, kí n wá bẹ̀rẹ̀ sí í tò sí ẹ̀gbẹ́ ara ẹni tó yẹ kí mo ti mú travel tí kì í ṣe méjì mẹ́ta, kí n wá mú gbogbo owó, iye owó tí mo ti ná láyé, kí n wá gbé sí ẹ̀gbẹ́ rẹ̀ ní ìsọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ gbogbo tán dá o. Ṣé ogun abẹ́lé yẹn ṣé kò ní pọ̀ jù? Ṣé ẹ ní bàlújẹ́?
Kí Olúwa mọ̀ tiẹ̀ wá sọ fún yín láti ilẹ̀ kí lẹ́ wí. So now, ìdí ni tí mo ṣe ń sọ fún yín wípé bí Olúwa bó o bá léèyàn, tó o bá ti ní Ọlọ́run,
The moment you have God,
tó o ní Ọlọ́run,
the moment you